Kẹ́bọ fín, kẹ́bọ dà, torí pé kí ni pósí dídí, òkú dídí là á fi gbé àtòkú àti pósí ilẹ̀ ni ó ga ju gbogbo wọn lọ. Ọ̀sán pa garígarí ọba Mákín, kùtùkùtù ọba Ìgbò, ìran oyin kan ò ní bá wọn tagbá, ẹni ńláṣọ egbére lẹ́ka márùn lóògùn ẹrù, kò sẹ́ni tí ó bọ̀ dù ú. Tí gba ẹran bá fojú da fẹ́fẹ́, gbogbo wọn ni wọ́n di iṣẹ́ kó bọ̀ náà ó dorí ta.
Kẹ́ lolùṣègùn, Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá, kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe dúró pẹ́ mọ́. Ah, ìwọ ọmọ mi Dọ́là P, mo ti sọ wípé kò sẹ́ni tó lè bá ìgbésẹ̀ igbá lókè, ìwọ ló máa gbé fẹ́ẹ̀sì yẹn, ìwọ ló ní. Michael Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá lónìí ṣẹ́gun dúró pẹ́ ẹ lí mọ́lí kàlí kàlí kàbà. Ah, Jésù, mo sọ náà, alọ́mọ mi Dọ́là P ló máa gbégbá olókè, kò sẹ́ni tó máa bá jù lè tajọ kò sí. P ó ti gbé, ó ti gbé gbá olókè.
Tó bá ìsáná sí nǹkan tó bẹ̀rù eléru oṣù kìfẹ́mi àti ẹ, kí ló fẹ́ ṣe? Mo fẹ́ ṣáná sábẹ́là níbi tẹ́mi ń gbé ìpèsè bọ̀, orí rẹ̀ ò dáa. Àti pé tá a bá bí ní tẹnu ọ̀bá ní ya, nítorí ìta ló fi fẹ́ ṣáná sábẹ́là gangan gangan. Tá a bá sì wò dáadáa, burú lọ fẹ́ ṣe tó sojú léèrè ìbejì, èmi fẹ́ ṣàbùrú.
Èmi ò wá síbí láti wá ṣe ibi fún ẹnikẹ́ni o, tí torí ọmọ mi ni mo ṣe wá síbí báyìí.
Ọmọ ẹ̀ wo?
Ọmọ mi Dọ́là P.
Ṣé èèyàn náà ní jẹ́ Dọ́là P? Ẹ kí ló ṣe gangan gan o?
Ṣé ìwọ fẹ́ sọ wípé ò mú ọmọ mi Dọ́là P tó ń bá wọn contest ní Big Brother Naija?
Ah ah ah, ara fún mi o. Ọmọ tiẹ̀ ní ìṣalátakò ọmọ tèmi ní Big Brother Naija, kò sẹ́ni tó lè sọ lẹ́ẹ̀kan ní ògbégbá lékè.
Níbo?
Tí gba ẹran yín bá fojú da fẹ́fẹ́, gbogbo yín lẹ́ẹ̀dì iṣẹ́ kó bọ̀ náà, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ̀gún gámúgámú lọmọ mi, téèyàn bá tẹ ẹ̀jẹ̀ rẹ̀ lọ́fẹ́ fi ṣòfò. Lẹ́yìn tó wá ṣe yìí, ìní fún ọ láǹfààní àti ṣèmí mọ́, nítorí pé kí ni níjọ́ tí igi ọ̀rọ̀ àtọjú bá fojú kojú, ìjọ náà lẹ́wà ojú bàjẹ́. Lẹ́yìn tó wá ṣe yìí, ò ní kú òní àyín láàyè, èmi mo sọ bẹ́ẹ̀.
Ìwọ àti ta ni? Aya yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bójó sájáde níbi kọ́ lọ fi wọn, torí pé ibẹ̀ kì í ṣe ilé wọn. Níwọ, kò sí nǹkan tó lè fi mí ṣe.
Pẹ́nu rẹ mọ́, kánákáná orí àgbọn ò ní bá wọn mú mi àgbọn, èèwọ̀ òrìṣà ni. Ìwọ ti níbi tó yin ti bá wọn tagbárí. Èèwọ̀. Ṣé nítorí owó yìí ló ṣe fẹ́ para rẹ? O ti wá gbàgbé ni. Gbogbo ohun tó bá lè dá mi dúró, ìtàkùn tí ò ní kérin máa wọ̀dọ̀ tí sí bàtà rin ni mí. Gbogbo ohun tí n bá ti tẹ àtẹ̀gbé ni. Mo nílé kan ló lówó, o tún wá fẹ́ para rẹ, ò fẹ́ kí wọ́n gbé fún lójú ẹ̀mí rẹ. Ọ̀dà tó o bá ní kò ní gbé lójú rẹ, tó bá gbé lẹ́yìn rẹ náà, kò sí ohun tó burú jù ńbẹ̀ ní wọ̀.
Ìwọ ti gbàgbé ni wípé tí Olúwa nílẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fi ìdí rẹ̀ sọ̀rọ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí.
Ipe Panumọ́, panumọ́, tolúwa nílẹ̀ lóòótọ́, àmọ́ àwọn kan ló gbélé lọ́wọ́ bí irú wa. Bàtà rin ni mí, bí mo ti sọ lẹ́ẹ̀kan, gbogbo ohun tí n bá tẹ̀ lórí ilẹ̀ yá àtẹ̀gbé ni. Gbọ́, ìgbín ò lára náà yíyá, adìyẹ torí ò lórúkọ ẹjọ́. Tó o bá fọwọ́ ara rẹ fa ẹjọ́, ìyá yìí náà ní ti dájọ́ rẹ, èmi mo sọ bẹ́ẹ̀. Ọ̀yá kọ̀rílé.
Kémi kọrí lé?
Mo ní ọkọ̀ rílé.
Níbo?
Ọ̀yá kọ̀rílé.
Ilé ibo?
Mo ní ọkọ̀ rílé ìjọsìn rẹ. Ọ̀ ń ṣàyà rẹ líle. Ṣé o ti gbàgbé pé Bíbélì tó mú lọ́wọ́ yìí náà ló ní ẹnikẹ́ni tó bá ṣe àyà rẹ̀ lé
yóò ṣubú sínú òbí?
Ìwà fẹ́ kó ṣubú sínú bí mo fi lè fà ọ́ létí. Ṣọgbọ́n ó sì mọ ọdún nínú etí rẹ.
No, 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 no.
Lẹ́ẹ̀kan ní ọgbà torí òun lọ tọ́ sí. Ẹ fi fún òun ni ẹni náà, bí ìwé mímọ́ ti ń bẹ lọ́wọ́ rẹ ti wí nù. Ìjà èmi àti ẹ̀ ìṣò ni mọ́.
Ọmọ mi Dọ́là P ló máa gbà á, máa jẹ́ kó yí ẹpẹ́ mi mọ́ ló gbẹ́nu mi. Bẹ́ẹ̀ ni.
Ọmọ alágídí ìyún pé tẹ́ ẹ bá ṣe wàásù lẹ́ má sọ̀rọ̀ tútù. Kò sí ẹni tẹ́mi ìdọ̀tí ń gbénu rẹ̀, àmọ́ tó o bá rìn kọ́ ọmọ wẹ̀yìn.
Ó sí ohun tó ṣe, ẹbú ẹ ti bàjẹ́, àbúrò nǹkan rèé. Jẹ́ kí n tọ́ káàkiri sílẹ̀. Dọ́là P mi ló máa gbé. Dọ́là P lẹ́kẹ̀ lẹ́kàn kọ̀.
Ọ̀ ń fi kíní ìmọ́lẹ̀ yí ẹbọ mi ká. Ọ̀dà.
Yeah.
Malians.
See me see trouble.
I have a question.